Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Olùwàlà ní Muhammad alẹ́jọ́ yìí ala martabati aliya wa sahabati al-kiram hawla. Olùwàlà ní àyè tó ga, òun lè láwọn kò bá nínú rẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ní. Ó ní wà násù ní ìjàgbọ̀kú wọ́n wá ní a lot of crowd tí wọ́n kọjú sáré Muhammad. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì kan sọ̀rọ̀ pé ayna Tajuddin Ibn Ata'illah al-Iskandari. Ànábì kan sọ̀rọ̀ wá pé, where is Tajuddin al-Iskandari? Ó bá bọ́ta. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, takallam, ṣe wá sí fún wa. Ẹni tí ó sọ pé ẹlẹ́ṣẹ̀ lòun, wọ́n rí lójú oorun lọ́dọ̀ Ànábì. Ànábì wa ní admonish us, ṣe wá sí fún wa. Ó ní takallam fa inna Allaha yuhib kalamak fatakallam. Ọlọ́run fẹ́ràn ọ̀rọ̀ rẹ púpọ̀, bá wa sọ̀rọ̀. Ẹ dákun, tí bá ti sọnù ẹ máa dá mi padà, mo fẹ́ kí kìíní èyí wa. Ó ní Ọlọ́run láìkì ọ̀rọ̀ rẹ púpọ̀, ọ̀rọ̀ rẹ rẹwà létí Ọlọ́run. Talk.
Bá wa sọ̀rọ̀.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين. اللهم صل على سيدنا محمد.
اللهم صل على سيدنا محمد.
وعلى آله وصحبه وسلم.
وعلى آله وصحبه وسلم.
اللهم صل على سيدنا محمد.
اللهم صل على سيدنا محمد.
وعلى آله وصحبه وسلم.
وعلى آله وصحبه وسلم.
اللهم صل على سيدنا محمد.
اللهم صل على سيدنا محمد.
وعلى آله وصحبه وسلم.
وعلى آله وصحبه وسلم.
آمين.
آمين.
سبحانك اللهم وتعاليت، سبحانك اللهم وتعاليت، سبحانك اللهم والعز إزارك، سبحانك اللهم والعظمة رداؤك، سبحانك اللهم والكبرياء سلطانك، سبحانك من عظيم ما أعظمك، سبحانك سبحت بالأعلى، تسمع وترى ما تحت الثرى، سبحانك أنت شاهد كل نجوى، سبحانك موضع كل شكوى، سبحانك حاضر كل ملأ، سبحانك عظيم رجائي، سبحانك Kí lẹ fọwọ́ sí?
Bá mi délé mu náà. Bá mi délé.
سبحانك تعلم
Mo wọ́ọ̀ṣì, mo rí kọ́ni.
سبحانك تعلم وسن الفيه والهواء، سبحانك ترى وتسمع أنفاس الحيتان في قعور البحار، سبحانك عجبا من عرفك كيف لا يخافك، سبحانك اللهم بحمدك، وتبارك اسمك، وتعالى جدك، ولا إله غيرك. اللهم صل بحيك وقيومك على سيدنا ومولانا محمد عبدك نبيك ورسولك النبي الأمي الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Ẹ dákun, ẹ jẹ́ sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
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 حمدا يوافي نعمه ويكافي مزيده.
حمدا يوافي نعمه ويكافي مزيده.
We adore the Almighty Allah. We are thankful. We appreciate Him. We recognize His grace and mercy on every one of us here today. Nothing moves if the Almighty Allah does not move it. Nothing will happen. Nothing change if there is no changer. Àwọn olóyìnbó wọ́n ní pé the most constant thing in life is change. Ọ̀ get it. Change náà máa ń change. Ìgbà kí change is the changer. Ọba tí wọ́n change.
Change. Òun náà máa change.
Allah.
Tó bá nìkan change, ó mì pé kò constant nìyẹn. Ẹni tí ń change ẹ̀, tóun change kan constantly, you will continue changing it.
Allah.
Ọlọ́run nìkan lọ́ba tí è change. Láàrin last year sí òní, Ọlọ́run ló mọ iye òjò tó ti rọ̀ tílẹ̀ ti fà mú. Lẹ́nu ìgbà tí Ramadan bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run ló mọ iye òjò tó ti rọ̀ tílẹ̀ ti fà mú.
La ilaha illallah.
Lẹ́nu àárọ̀ yìí, Ọlọ́run ló mọ iye òjò tó ti ẹ́.
Allah.
Tí àwọn philosophers, ìgbà tí wọ́n ń ṣe research, wọ́n ní tí 16,000 èèyàn bá mí papọ̀ sínú at the same time, tí kìíní yẹn bá tó papọ̀ mọ́ra wọn, time tí wọ́n breathe in tó bá papọ̀ mọ́ra wọn, wọ́n bímọ kan nìyẹn, wọ́n ti bímọ níbì kan. Tí wọ́n bá breathe out at the same time, ẹnìkan tún ti kú. Ìbá ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹlòmíì ń kú lọ́wọ́ báyìí. Ayé sọ̀rọ̀ yìí, wọ́n ń bímọ mi lọ́wọ́ báyìí. Nǹkan eléyìí jẹ́ ká mọ̀ yìí pé kò kàn wá. Níjọ́ tí Ọlọ́run bá tó bá kàn yẹn yóò wá pé yéè, àṣé wọ́n yóò tó máa sọ pé àṣé wọ́n máa ń kú.
Allahu Akbar.
Ọlọ́run tí ò wá pa wá láti last year títí dọdún yìí, a dúpẹ́ fún un.
Alhamdulillah.
Kò kú sí kíní kan tá a ṣe, àbá ṣe nǹkan kan tó yàtọ̀ sí nǹkan tẹ́lẹ̀ mi ṣe. Kò sí nǹkan kan tá a ṣe tó yàtọ̀, Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ dá wa sí náà ni.
Allah.
Ọlọ́run àmọ́ lóore o, a appreciate eléyìí, Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Alhamdulillah. Amin.
Ọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwa bàbá wa tí a wá pẹ̀tẹ́ ìyá ẹ̀jẹ̀ lọ́dọ̀ àwọn ìyá wa. Gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ dá Ọlọ́run lóhùn lọ́dún yìí again. Tẹ̀tí Ramadan, kì í ṣe pé Ramadan ló tóbi o. Quran ló tóbi. Oṣù ni bí other months náà ni, just one of the months. But tí kìíní kan bá ti ní affinity pẹ̀lú Quran, whatever has affinity with the Holy Quran becomes something big. Kìíní yóò kàn tóbi ni.
Allahu Akbar.
Màláíkà tí wọ́n fi Quran rán, òun ni Jibril, òun lọ́ba gbogbo màláíkà. Oṣù tí Quran jáde mẹ́ ní Ramadan, òun lọ́ba oṣù. Òru tí Quran sọ̀kalẹ̀ ní Lailatul Qadri, òun lọ́ba òru. Ẹni tí wọ́n fún ní Quran, Muhammad sallallahu alayhi wa sallam, òun lọ́ba ẹ̀dá. Àwa àlùmọ̀ tí wọ́n fi Quran ránṣẹ́ sí, àwa náà lọ́ba gbogbo community. Tí kìíní kan bá ti jẹ́ pé ó súnmọ́ Quran, nǹkan yóò tóbi ni. Quran yẹn lẹ wá dá lóhùn, Quran la dá lóhùn.
Allahu Akbar.
Ọlọ́run tó ní Quran ní gbogbo wa dá lóhùn. Ọlọ́run ṣàìdó kálukú wa náà lóhùn.
Amin.
Ẹ̀yin ìyá wa, Ọlọ́run ti domi ìdùnnú sínú àmù fún yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.